Ìjọba, ebi ń para ìlú o. Ebi ń pọmọ Nàìjíríà o, ìyà ń jọmọ Nàìjíríà o. Ìjọba, kí ló dé tẹ́ ò fẹ́ ronú o? Polówó kan láàrin ẹgbẹ̀rún òtòṣì, òtòṣì ṣáni gbogbo wọn là papọ̀. Ẹ̀ rántí pé ìgbà yíyan lọ o, ìgbà Ọlọ́run láàkó yìí kù láyé ń bí. Ìjọba, ṣẹ́ gbọ́.
Ebi ń pọmọ Nàìjíríà o, ìyà ń jọmọ Nàìjíríà o. Ìjọba, kí ló dé tẹ́ ò fẹ́ ronú o? Olówó kan láàrin ẹgbẹ̀rún òtòṣì, òtòṣì ṣáni gbogbo wọn lápapọ̀. Ẹ rántí o pé ìgbà yíyá lọ o, ìgbà Ọlọ́run láàkó yìí kù láyé ń bí.
Ọba tó jẹ́ tìlú dára o, àtẹ̀yí tó jẹ́ tìlú bàjẹ́, ìlú oníṣàláyè rántí wọn o. Ìjọba, kí ló dé tẹ́ ò fẹ́ ronú gan, tẹ́ ń febi pa mẹ́kúnnù o? Ojoojúmọ́ làwọn ènìyàn ń sunkún, kò sówó, kò síṣẹ́ náà ń pariwo. Ẹ tún ń fi owó kún owó epo, ṣe bára ìlú ló dìbò yàn yín gan? Odò yìí ti wá gbàgbé orísun o. Mo fẹ́ kẹ́ ẹ rántí òní glory pẹ́ni tó bá jẹ oúnjẹ ènìyàn mẹ́jọ, ìgbẹ́ ènìyàn mẹ́jọ ló máa yà o. Àṣegbé kan ò sí, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìjọba, kí ló dé?
Ebi ń pọmọ Nàìjíríà o, ìyà ń jọmọ Nàìjíríà o. Ìjọba, kí ló dé tẹ́ ò fẹ́ ronú o? Polówó kan láàrin ẹgbẹ̀rún òtòṣì, òtòṣì ṣáni gbogbo wọn là papọ̀. Ẹ rántí pé ìgbà yíyá lọ o, ìgbà Ọlọ́run láàkúyè kù láyé mi.
Mo jòkó, mo ronú o, Àwíkòǹkò, ọ̀rọ̀ yìí sú mi, ó kọjá òye. Àsáwọn ọ̀jẹ̀lú la dìbò yàn. Ìkànnì wọn, wọn ò lépo lójú o. Ẹ̀rí ọkàn ti jìnnà sí wọn o. Ẹ wo bí gbogbo nǹkan ṣe le koko. Ebi ń para ìlú ní gbogbo ìgbà. Ìjọba, ẹ ò dé nǹkan ṣe.
Ìgbà tí mo rò ó, mo jókòó, mo rò ó, àkàndọ̀rọ̀ Awíkóńkó.
Wọ́n fi yín jọ Ẹ̀wùdí láàrin ìlú.
Ibi tọ́rọ̀ orílẹ̀-èdè yẹn ń lọ ò yé mi sí. Ibi ayé mi lọ mẹ́mọ́, ibi ayé mi lọ mẹ́mọ́.
Bádìyẹ bó ti wù ó mọ àfi kẹsà ti jara.
Ibi ayé yìí mi lọ mẹ́mọ́, ibi ayé mi lọ mẹ́mọ́.
Ìlú lólè gbogbo yín lẹ̀.
Wọ́n làwọn ọmọ yín obìnrin tí ń ṣe tuntun mẹ́lẹ́tò pẹ̀lú ajá.
Yọkàn bí erin, àwọn ará ìlú ń pẹ̀rẹ̀kẹ́ mọ̀yà. Kò síná, kò sómi láàrin ìlú. Gbogbo títì ló ti dáradáradá.
Ayékáyé lẹ̀ ń jẹ bẹ́ẹ̀ ò bá mọ̀ o. Ìjọba, kí ló dé?
Ebi ń pọmọ Nàìjíríà o, ìyà ń jọmọ Nàìjíríà o. Ìjọba, kí ló dé tẹ́ ò fẹ́ ronú?
Ìjọba, ẹ ronú o, kó tó lọ pẹ́ jù.
Òtòṣì ṣáni gbogbo wọn là pọ̀.
Sójú òtí ìran, sójú òtí orílẹ̀-èdè Nàìjíríà ni ẹ̀yin olórí wa, sójú òkè ń tì yín. Well, a lè sọ wípé gbogbo ẹ̀bí kọ́ ni tolórí, díẹ̀ lọ́wọ́ ọmọ tó yọ ọmọ burúkú, díẹ̀ lọ́wọ́ àwọn òbí ẹ̀. Àkàndá pápápá ni mo fẹ́ ṣe léyìí. Ohun tí mo rí, tí mo gbọ́ ni mo ní kájọ fi kẹ́kọ̀ọ́, kájọ búnra wa gbọ́, because ibi tí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí ń lọ kò yé mi tó. Ibi Nàìjíríà ń rè yìí o, ó mọ̀ ń bà mí lẹ́rù o. Ìdẹ̀rùn ò sì fún mẹ́kúnnù mọ́ o, kí ló ṣe jẹ́ ẹ̀wí fàyè. Now, ẹ jẹ́ ká béèrè wípé ṣé ebi ní ń pa àwọn ọmọbìnrin tí wọ́n ń fò sí sayọ̀ wọ̀nyí kí wọ́n ṣe olóṣó, kí wọ́n ṣe apá? Ìyẹn ò tẹ́ wọn lọ́rùn mọ́, torí pé owó kéékèèké ni wọ́n rí ń bẹ̀. Wọ́n á fẹ́ gbàgbẹ̀mù àrẹ̀mú, wọ́n fẹ́ rí owó kìsì lẹ́ẹ̀kan ṣoṣo. Bá a já lájọṣepọ̀ 1.2, 1.5 lẹ́ẹ̀kan ṣoṣo. Ibo ni ibo láyé ń lọ gangan? Báwo làwọn èèyàn ṣe ń ronú? Torí kíni? Wọ́n fẹ́ nílé ní Lẹ́kí, wọ́n fẹ́ nílé lájà. Ńgbà táwọn ẹgbẹ́ wọn bá ti ń ṣó o ilé ẹ̀ ₦150 million la fi kọ́, ₦200 million, ₦500 million, ₦800 million láì nígbà ẹsẹ̀ kan. Ọ̀rẹ́ mi wà ní Lẹ́kí, Àjà ni friend mi wà. In fact, tó bá délé ọ̀rẹ́ mi ní phase one, wàá kájẹ́kù jókòó envy. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sáré àsápajúdé. Ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní gbọ́ròyìn yẹn, èmi Àkàndá kì í fi gbogbo ara gba nǹkan gbọ́. Mo ní bọ́yá àhesọ ọ̀rọ̀ lásán ni.
Kò gbọ́dọ̀ jẹ́ ní o. Ajá, èèyàn, how possible? Bó o ló ṣe rọrùn? Ṣùgbọ́n wọ́n ní gan ní àfíjí ìròyìn ọ̀tá fojúbà. Bẹ́ẹ̀mi Àkàndá ọ̀bá rí n ò ní sọ. Àwọn èèyàn kan ní à fídíò yẹn ti pẹ́, àwọn èèyàn kan ní ya kinní kan ní. Ṣùgbọ́n ìtàn tó tẹ̀lé ń kọ́. Ọmọkùnrin tó ló ń mọ̀ nígbà tí wọ́n pe arábìnrin yìí tí ń bẹ̀ ń bẹ̀ ń kọ́. Ṣe mọ̀ wípé téèyàn bá lọ sáwọn òtẹ́ẹ̀lì, bẹ́ẹ̀ bá débẹ̀ tẹ nídìí ọmọ wọn, láwọn tẹ máa bá sọ̀rọ̀ ńbẹ̀, wọ́n á sọ fún pé àwọn máa import ọmọ wọlé fún yín. Báwo lẹ ṣe fẹ́ sí? Dúdú ni àbí pupa? Kó ga ni àbí kó kúrú? Kó sanra ni àbí lẹ̀pa ṣáńdì? Èyí tẹ bá ti fẹ́ ni ẹ mention. Owó nìyọ́ jẹ. Ìwọ náà máa gbé, "No, no, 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 money is not my problem. I just get me." Ọmọ bá ṣe sọ, àwọn èèyàn máa sọ pé Àkàndá náà ti ṣerú ẹ̀rí. Ń ò ṣeré o. Mo fi gbogbo nǹkan tí mo fẹ́ jẹ́ láyé, mo fi ṣẹ̀rí. N ò ṣeré. Lóòótọ́, kò sẹ́ni mọ́jàlè ìbílẹ̀ bá dá, kò sí saint láàrin wa. Ẹ mo clean, ẹ mo saint, irọ́ ló ń pa o. Ẹni ilẹ̀ bá mọ́ bá ní bàrà wò ni o. Ṣùgbọ́n wo ni ká ta dignity nítorí n tá a fẹ́ jẹ tàbí èyí tá a fẹ́ jẹ? Mo rí, kì í wá ṣe fídíò ẹyọ kan ni mo rí, oríṣiríṣi. Ó wà very very disgusting. Ẹ̀yin òbí, ṣẹ́ẹ̀tì kùnà báyìí, ṣẹ́ẹ̀tì pàdánù ojúṣe yín lórí àwọn ọmọ yín? Owó tí wọ́n fẹ́ mú wálé lẹ̀ ń wò. Ọmọ 20 something years tó ń gbé mọ́tò wálé tẹ̀ẹ̀dẹ̀ bí léèrè láì nígbà iṣẹ́ kan, because àwọn ladies yìí ló ń gun fancy cars. So far, tẹ́nìkan bá ti mọ̀ wípé 1.2, 1.5 lálẹ́ ọjọ́ kan kò ní ṣe lẹ́ẹ̀kan, ajédé ìjẹ̀ kan kó síwọ̀. Ó lágbára díẹ̀. Kò síbẹ̀ yẹn ṣe fẹ́ bá ajá ní àṣepọ̀ tí ò ní tibẹ̀ kó nǹkan ntọ́ba wa kó ń bẹ̀, yóò wá bẹ̀rẹ̀ sí ní pín káàkiri, yóò bẹ̀rẹ̀ sí ní distribute ẹ̀ fáwọn aláìmọ̀kan, àwọn guys tó ń táwọn náà wà ní Lẹ́kì, wà lájà, wà ní Victoria Island. Tán bá pín fún wọn tán bẹ̀, wọ́n transfer ẹ̀ wá sí Ìkẹjà, wá sí Lagos mainland, wá sí Sùúrùlérè, wá sí Bàrígà, gbé lọ Kòròdú, darí ẹ̀ lọ ọ̀nà Abúlé Ẹ̀gbá, Àgbàdo Òjàyè nkankan. Wọ́n wá fò láti bẹ̀ sí ìpínlẹ̀ míì. Wọ́n tiẹ̀ lè mọ́ dáhùn eré àyíká tó dé ìpínlẹ̀ míì. Ọmọ wálé ọdún, bóyá tunu àwẹ̀ àbíléyà àbí Kérésìmesì àbọ́dún ńlá, wọ́n á gbé, ọmọ yìí ti dá sí o láti ìgbà tó wá ń bí bèbí, kí ló ń ṣẹlẹ̀ náà? Ọmọ pọ̀ fẹ́ rajà. Èèyàn ò ṣeé sẹ́wò bí iṣu. Kì í ṣe pé bọ́ bá ti rí ni kíní kan ó ti tan danger sí lójú pé à mọ́ rọ́ọ̀lù o, mọ́ rọ́ọ̀lù o, ẹ̀kẹ́ ẹ̀dẹ́ ni o, débẹ̀ o kú, débẹ̀ o gbé, débẹ̀ o kárùn, ó ti yà sẹ́rí padà pé ah mọ́kànlélẹ́yìí. So ó jẹ́ kí ẹ̀rù máa bà mí. Àwọn èèyàn kan ní rumour ni, kì í sòótọ́, ìyẹn ti ṣẹlẹ̀ tipẹ́ jàre. Behind every rumour there must be an element or an iota of truth. Ó lè jẹ́ rumour lóòótọ́, ṣùgbọ́n báwọn èèyàn bá rí, wọn ò ní sọ. Ká láǹfààní wà láti play fídíò yẹn, n ò láǹfààní, ẹ má dẹ̀ béèrè ẹ̀ lọ́wọ́ mi. Now, àkọ́kọ́ tí mo kọ́kọ́ rí, obìnrin kan Wọ́n tẹ́ mattress sílẹ̀ kékeré, mattress pẹlẹbẹ, ó kàn gàlí lórí. Ajá yẹn náà dẹ̀ wá, ó dẹ̀ fi nǹkan ọmọkùnrin sí i, ó dẹ̀ ń ṣe bọ́kùnrin ṣe máa ń ṣe pẹ̀lú obìnrin. Ọ̀kan nu. Ẹlẹ́ẹ̀kejì, ọmọbìnrin yẹn kọ́kọ́ wọ́n kọ́kọ́ rèdí lọ rèdí bọ̀ kó tó kúnlẹ̀. Ajá dẹ̀ wá, ó kọ́kọ́ fẹnu la ní gbogbo ráúráú, ẹnu mi àgò. Ntí ó bàyàn lọ́kàn jẹ́ ni bí ọmọbìnrin yẹn tún ṣe ń kọrin arò lẹ́nu ńgbà tájà yẹn ń bá ṣe nǹkan. Tàkọ́kọ́ yẹn, bájá yẹn ṣe ń bá ṣe, do you know kó tó ń fi ọwọ́ pa ajá yẹn nítan, ń tó ń fọwọ́ pa nítan lélẹ́, tó túmọ̀ sí wípé òun gbádùn ẹ̀. Ó gbọ́dọ̀ impress àwọn tí yóò sanwó fún un, wọ́n fi máa increase owó ẹ̀gbẹ́ a ọmọ yìí ṣiṣẹ́ dáadáa. Ẹlẹ́ẹ̀kejì, òun ṣe òun tiẹ̀ ń gèdì bí ọkùnrin ni, bí èèyàn gidi. Ìgbà tí nǹkan ọmọkùnrin ẹ̀ ṣèèṣì yọ jáde, olówó ẹ̀ sànńdì ni. Ọ̀fẹ́ bowó nú jẹ́ ni pé 1.2 ti yá wọgbó nìyẹn, olówó ẹ̀ sànńdì ni. Now, kí ni n tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọkùnrin tí wọ́n ń ṣe àwọn nǹkan yìí? Àwọn kan ní wọ́n ń derive pleasure nípa ẹ̀. Kíní yẹn tiẹ̀ tó ti wá tàtà tòpò, kì í ṣe Nàìjíríà ni wọ́n ti kọ́kọ́ ń ṣe é, kì í dẹ̀ ṣe Nàìjíríà nìkan ni wọ́n ti ń ṣe é. Wọ́n ń ṣe ní Dubai, wọ́n ń ṣe ní Malaysia. Tán bá ṣe ní Dubai lẹ́ẹ̀kan náà, owó tí wọ́n fún wọn, àwọn kan ní $50,000, àwọn tí mo rò pé ó rí dáadáa ní $5,000. So yàtọ̀ sí pé ti Malaysia yẹn, ajá ni wọ́n bá lò pọ̀, ṣùgbọ́n ní ti Dubai, wọ́n ní àwọn olówó bẹ̀, wọ́n máa máa gbọ̀nsẹ̀ sí wọn lára, wọ́n dẹ̀ máa tọ̀ sẹ́nu tàbí kí wọ́n máa gbọ̀nsẹ̀ sí wọn lẹ́nu gangan. Ibi tí tàbí kí ajọ́ máa bá wọn dàpọ̀, bájá ṣe ń bá wọn dàpọ̀ yẹn, àwọn wàá di nǹkan ọmọkùnrin wọn mú, wọ́n máa fi ṣeré títí tí wọ́n fi dàmíra. Ẹ dákun, ìgbádùn èwo ní ń bẹ níbẹ̀ ń? So obìnrin tí ó bá dá lójú, tán bá ti bá sọ̀rọ̀, wọ́n á kọ́kọ́ send ìlàjì owó tí yóò gbà, wọ́n kọ́kọ́ send ẹ̀ sí. So ọmọ yín travel lọ sí Dubai, lọ́kàn yín ó wáṣẹ́ lọ ni, ṣùgbọ́n láàrin oṣù gbé mélòó kan, ó ti ń fowó ńlá ńlá ránṣẹ́ lé. Ẹ mọ̀ bá ń kọ́lé. Yóò bá máa sọ̀rọ̀ kan, wọ́n ní aláàrù tí yóò fi sẹ́rù rírù kọ́lé pẹ̀tẹ́ẹ̀sì kò ní rẹ́yìn ìnàró gbélé ọ̀hún o. Ọmọbìnrin tó jí kùtùkùtù òwúrọ̀ tí ò múṣẹ́ gidi ṣe, tó wá ní ntọ́lọ̀ ń fóun kóun ó fi bímọ ń lọ, wọn mọ̀ fi ṣiṣẹ́ ajé. Àárọ̀ ní ń wò, ọ̀sán ńkọ́, alẹ́ ńkọ́? Bí ọ̀kárùn kò tiẹ̀ ṣeéṣe kọ́mọ karùn kò lè ṣeéṣe. Ibi tí ajá ń gún ní gúngúngún, bó ló ń ṣe máa rí? Bóun àtajá ṣe ń ṣe bẹ́ẹ̀ lómi ń jáde lójú nǹkan ọmọbìnrin ẹ̀. Ó ti túmọ̀ sí wípé nǹkan ajá ó dàpọ̀ mọ́ tiẹ̀. Ẹ̀já wa bìrà wa léèrè, ká ló ṣeé ṣe o kírú ẹ̀ ó doyún? Ẹ dákun, irú ọmọ wo ni wọn ò bá fi bí?
No, wọn ní fẹ́ fi bímọ, wọ́n fẹ́ yọ́ dànù náà ni, tàbí kí wọ́n ti lóríṣiríṣi oògùn. Oògùn ọ̀hún ṣé yóò pa kòkòrò tí ó bá dà sí wọn lára? Sílẹ̀ yìí ò ti fẹ́ máa di Sódómù àti Gòmórà? Ẹ̀yin abiyamọ, iṣẹ́ pọ̀ lọ́wọ́ yín, especially ẹ̀yin tẹ́ wà lẹ́ environment ibẹ̀, because àwọn tí wọ́n ń dárò ẹ̀ lásà, àwọn tó lówó ni, àwọn billionaires ni wọ́n pè wọ́n, because ẹni tó lè san 1.2, 1.5 million naira fún yàn fún ìbálòpọ̀ ajá lẹ́ẹ̀kan ṣoṣo, olówó ni. So now coming down to Nigeria, àwọn ọ̀jọ̀gbọ́n ní àwọn tí wọ́n ń ṣe, àwọn fi ń ṣáájú owó sí ni. Sẹ́mọ̀ pé ni wọ́n bá gba kọ́bọ̀ yóò gba kọ́bọ̀ òru. A kì í dúpẹ́ mọ̀tọ̀pọ̀, òfun ń jó fún ọ̀rà ń jọ́ra. Àṣélẹ̀ làbọ̀ wá bá àfọ̀tẹ́lẹ̀ níjọ́mọ̀ mi gbẹ́nà. Ẹni ó bá fẹ́ tẹlẹ̀ tútù yóò kọ́kọ́ dá mi wájú. Fìkanra kan làwọn ọmọ yín ń fi ṣe, làwọn tí ń fún wọn lówó náà fi ṣe fìkanra kan. My dear friend, you will just use what you have to get what you don't have or what you want. Èégbèlé o. Àwọn ladies yẹn dẹ̀ ní àwọn boyfriend wọn ń bẹ ń kọ̀rọ̀ bì kan o, tóun fọkàn sí wípé, "Oh, girlfriend mi wà lẹ́kọ̀ọ́, girlfriend mi wà ní school." Wá ní, "Oh, girlfriend mi ò kí ń dà mí láàmú, kò kí ń béèrè nǹkan kan lọ́wọ́ mi. No, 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 mo like ẹ̀ gan. Kò kí ń ask mi nípa owó, kò kí ń sọ pé kí n ṣe shopping phone ó torí ó ti mọ condition mi." Ẹ o, ó dẹ̀ ń lo àwọn fancy things, àwọn expensive things, ó ń gun expensive cars. Ọ̀dẹ̀ béèrè source of income ẹ̀. Majority wọn wà gborí ẹ̀rọ ayélujára lọ, wọn aláwọn ń ta góòlù. Ìrẹ́ náà ọ̀dẹ̀ béèrè ìpìlẹ̀ ọ̀la wọn. Ìwọ náà wá bẹ̀rẹ̀ sí ní lé wọn ṣe bóbìnrin kan nìyẹn. In fact, má ní kí n value ọjà tó wà lórí gbẹ́ afẹ́ tó ₦50 million. Ẹ o, ṣé bẹ́ẹ̀ náà lówó rọrùn láti rí ni sà? Ṣé bẹ́ẹ̀ lọ rọrùn láti rí mọ̀? Ṣe bí sẹ́tàǹsì yìí náà ni òṣìṣẹ́ tí ó gba ₦30,000 lóṣù, níparí oṣù yóò fi lélẹ̀ láàárọ̀, yóò wọlé lálẹ́ o. Ẹnìkan wá ní àsan gbọ̀n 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 ọ̀ọ́ lẹ́ẹ̀kan náà ₦1.2 million, ọ̀ọ́dẹ̀ fura. Kò sẹ́ni tí fẹ́ ṣòwò tí yọ pàdánù. Wọ́n láwọn tó ń ṣe tẹ́tẹ́ yẹn, wọ́n ní wọ́n gọ̀ gan mọ̀ ní ẹ̀yìn lẹ́gọ̀. Wọ́n ní wọ́n gọ̀. Àwọn bá fi ₦100 náà kí ẹ̀, àwọn lè jẹ 4,000, jẹ 14,000 sójoojúmọ́ lẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀, because 4,000 tí wọ́n jẹun, ẹni ẹlẹ́ni ní rẹ̀rù sán níní, àwọn èèyàn kan ni yóò dájọ́ tí wọ́n ò rèé jọ lọ́dọ̀ wọn. Sójoojúmọ́ lẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ tí bàbá àjẹ̀bú gọ̀, lọ́dọ̀ tí àwọn tó gbé kinní kan bẹ́ẹ̀ tì wá, àwọn yẹn gọ̀, wọ́n rìn dè, wọ́n ponú, wọn mọ tí wọ́n ń ṣe, wọ́n fẹ́ máa ṣe gífèwé ni. Wọ́n bá kọ́kọ́ tì kan sí ọ tó o jẹ, inú ẹ̀ ó dùn ọ́, fọkàn sí pójoojúmọ́ lọ́mọ jẹ́. Ntọ́ bá yọ ₦400 síjọ́ mi, wọ́n wá ní à ọ̀bá dẹ̀ try ẹ̀ pẹ̀lú ₦5,000 o. Nbẹ̀ lọ bá di ₦50,000, ₦100,000 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó fi wọ̀ ẹ́ lẹ́wù tó fi lè kó ń bẹ̀ mọ́. Ajédé ìjẹ̀ kan mọ àwọn ọmọbìnrin yìí, wọ́n ṣe díẹ̀, wọ́n sì wọ́n ni, wọn ò ní lè ṣe bẹ́ẹ̀. Wọ́n àwọn pé wo time mi lè jáde, jẹ́ kí n make nǹkan tí mo máa make, kí n sinmi lẹ́ẹ̀kan náà. Èé o, àwọn ọkùnrin kan dẹ̀ dúró sí kọ̀rọ̀, wọ́n dẹ̀ tún lọ gbé kínní ìgbà wọn. Tó bá yá, èèyàn gan ò ní wù wọ́n láti bá ṣe mọ́. Wàá dẹ̀ wá jókòó nínú ilé tó fowó ìbálòpọ̀ ajá kọ́ tàbí tó fi rà, jókòó nínú mọ́tò Tó fowó ìbálòpọ̀ ajá rà, ọkàn ẹ̀ dẹ̀ máa free 100% pé òun gbé ìgbé ayé tó yẹ kó o gbé. Nǹkan ayé ló ń wò. Bó tiẹ̀ jẹ́ wípé a lè sọ pé àti ìmọ̀bi tá à ń lọ lọ́rùn gan, but pàpà síbẹ̀síbẹ̀ náà, ó yẹ ká táyé wa sí ká tó lọ. Ẹ bá rájọ òun, German Shepherd ni, German Shepherd ń tẹ́lẹ̀ kejì yẹn, mi ò mọ species ajá àtàkọ́kọ́. Wọ́n ti train ẹ̀ bí wọ́n ṣe ń ṣe é, wọ́n ti train ẹ̀, kò ní ìdí pé wọ́n ẹ̀sẹ̀ ń tọ́ka sí i tàbí nǹkan tí yóò ṣe. Ó lọ directly, ó dẹ̀ fẹnu la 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 la, ó dẹ̀ gàlẹ́ lórí. Wọ́n dẹ̀ record ẹ̀ bí nǹkan ọmọkùnrin ẹ̀ ṣe jáde. Ọkọ̀ jáde kékeré, ó bẹ̀rẹ̀ kékeré, later ó dẹ̀ yọgbọ̀n ọ̀nà. Àǹtí òpònú náà dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ bí Davido ní kọ ní bí kan ní ó sà ń kọrin arò lábẹ́ ajá pé after all, ẹjọ́ ṣe tí ó ṣe kòkó ń ka mítà, ẹnìkan kò sáàrí mi ń bì. ₦1.5 million kò ń sọmọdé owó. Ń bá lọ ṣe bí odidi ọjọ́ 10 ń gbẹ̀yìn báyìí nísìn, ₦15 million nìyẹn. Ń bọ́ mo ti fẹ́ rírú ẹ̀. Ó wá gbàgbé ọjọ́ iwájú tiẹ̀. Now, ìkìlọ̀ pàtàkì rèé o. Àkọ́kọ́, fún ẹ̀yin ọkùnrin tí ń bẹ ní àwọn environment yìí, I mean VI, Lekki, Ajah axis, kẹwàá extraordinarily careful. Ojú òótọ́ o, ọjẹ́rọ̀ o, jẹ́ kí olólùfẹ́ kan tó mọ̀ dojúdojú kó tẹ́ Ọlọ́run. Ìṣẹ́jú kan láyé ẹ̀dá fi ń bàjẹ́ o, tí kì í ní àtúnṣe mọ́, tí bèèlà ó fi fọ́n fèrè. Ìṣẹ́jú kan péré. Mistake ìṣẹ́jú kan péré, olódi ẹ̀dẹ̀ fi bá yí ara ẹ̀ jẹ́. Ìṣẹ́jú kan, just one minute enjoyment, ayé èèyàn ó sì ta pátápátá láì látúnṣe. Ní Yorùbá fi pé ikú tí ọ̀pọ̀ dẹ́ ń bẹ nínú apó, èyí tí ó pàgbẹ́ ń bẹ láàlà, ó ń bẹ lọ́rùn ebè, ikú tí ó pa lágbèrè ń bẹ láyà obìnrin. Wọ́n á ní kò tèmi, kò tèmi, kò tèmi. Ọdẹ akó tiẹ̀ nínú apó, àgbẹ̀ akó tiẹ̀ láyà ebè, pẹ̀kín rẹ̀ kí lalágbèrè ó kó tiẹ̀ láyà obìnrin. So ìkìlọ̀ pàtàkì fún ẹ̀yin guys tẹ́ ẹ̀ sí ní Lẹ́kì, Àjà, VI, nǹkan kan yẹn lọ. O ti rọ́mọbìnrin ti pẹ́, ó dẹ̀ ń live large, ó ń gun mọ́tò gidi, ọ̀dẹ̀ rí gba ẹsẹ̀ kan pàtàkì lọ́wọ́ ẹ̀ tó ọmọ pé ó lè sọ̀yàn dolówó. Má ọ wá fẹ́ sọ́ra rẹ di gigolo. Ọmọbìnrin yẹn mind láti gbé mọ́tò fún ẹ tàbí láti ra nǹkan fún ẹ. Ìwọ náà ronú o, because ìwádìí fi hàn wípé àwọn tó ń lò wọ́n fájú owó yìí, táwọn ajá yẹn bá ti ṣe bẹ́ẹ̀, àwọn ajá yìí ni wọ́n lọ lò. Ó ti dàpọ̀ mọ́ wọ ajá yẹn gan ni wọ́n need, ìwọ kọ́. Why? Wọn ò fẹ́ lo ẹ̀jẹ̀, wọn ò fẹ́ lo ẹ̀yà ara, but wọ́n ti lò ọ́ completely. Òkùtù rẹ lásán ní rìn káàkiri. Ìwọ ọ̀dẹ̀ mọ̀, àìsàn tí ò gbóògùn wá dé, àbọ̀ wá di lọ́jọ́ ọ̀la, ọ̀wọ́lé kọ ọ̀rọ̀ mọ bí, àbọ̀ wá di fòníkú fòláǹdé, àbọ̀ wá bẹ̀rẹ̀ sí ní rù, ò ń gbẹ, ò ń sanra, ò ń fà.
So ìkìlọ̀ àbí yes, ìkìlọ̀ fẹ̀yìn obìnrin tẹ́ ẹ̀ ń ṣe gangan. Tọkùnrin la kọ́ sọ síwájú, obìnrin tó bá ti rí tipẹ́, yàgò fún díẹ̀. Má rò pé ọ̀rọ̀ bẹ̀ o, kí ọbẹ̀ gbóná yìí ọmọ bá bó ọ láwọn. Ìkìlọ̀ fẹ̀yìn obìnrin tí ń ṣerú ẹ̀, má jẹ́ kí nǹkan ayé kó ba ayé ẹ jẹ́. Ohun ayé abáyé lọ, òdodo ní gbórílẹ̀-èdè lékè, ká fìmọ̀ ṣọ̀kan, kájọ gbógo ilẹ̀ yìí ga. Sódodo gbé Nàìjíríà lékè mọ́, níbo la ti fẹ́ fìmọ̀ ṣọ̀kan? Now, ọ̀pọ̀ ń kánjú ilé, ọ̀pọ̀ ń kánjú mọ́tò. Gbogbo ẹni tó ń ṣe yahoo pátá, ìlépa àwọn òjò bá ń lọ. Gbogbo ẹni tí ń bájá dàpọ̀ yìí, ìlépa àwọn òjò bá ń lọ. Gbogbo ẹ̀dá tí ń alọ́nilọ́wọ́gbà ń digun jalè ni, ìlépa àwọn òjò bá ń lọ. Àwọn tí wọ́n ń jìyàn gbé, ìlépa àwọn òjò bá ń lọ. Wọn mind káwọn ra mọ́tò yẹn lónìí, kọjá àmọ́ lọ́la tàbí kọjá àmọ́ lọ́sẹ̀ tí ń bọ̀, kọjá àmọ́ kọ̀ǹdẹ́mù tí ọ̀la tún ṣe mọ́. Wọn mind kọ̀ọ̀kan wọn kí wọ́n kọ́lé ọ̀hún kówó pa wọ́n tàbí kó jóná lọ́la tàbí lọ́sẹ̀ tí ń bọ̀ àbí lóṣù tí ń bọ̀ àbí lọ́dún tí ń bọ̀. Wọ́n ń lé nǹkan ayé tí ò ṣeé lé. Tòmí àti lé àti mọ́tò ọkọjá tí ẹ̀dá yẹ kó lè. Ọlọ́run ọba dá mi pẹ̀lú ìtẹ́lọ́rùn, n ò lé mọ́tò, n ò lé léńjọ́ wọn ti bí mi. Àdúrà mi tí mo máa ń gbangba yẹn ni pé Ọlọ́run tí ń bara mọ́tò tí ń fi pààyàn, má jẹ́ ń rà o. Àbò ní yọ́ sáré gbẹ̀mí mi, má jẹ́ ń rà o. Tí sẹ̀dá mi bá wá jẹ́ lèyí tí ń kọ́lé, jẹ́ ń kọ́. Bí ó bá wá jẹ́ bẹ́ẹ̀, má jẹ́ ń sùn ta, má jẹ́ ń jẹ́ láńlọ́ọ̀dù lówó. Because mo mọ̀ pé ilé ò sí fagbára kọ́, ilé ò sí fagbára kọ́. Túláàsì ò sí ra mọ́tò, ẹ lọ gba kámú. Túláàsì ò sí ra mọ́tò, ẹ lọ gba kámú. Ọ̀rẹ́ mi tó ṣe bẹ́ẹ̀, ó dé wájú adájọ́. Ọjàlè wọ́n mú ọ, ó déwájú adájọ́, wọ́n sì dájọ́ ẹ̀wọ̀n fún ọ tàbí kí wọ́n ní kán lọ yàn án ban. Ọgbọ́mọsowó, àṣírí rẹ̀ ó padà tú náà ni, wọ́n yàn ń kéré náà ni. Ọ̀n yahoo ńgbà tó bá yọ owó pálábá òṣègì tàbí kọjá ọmọ lọ bí ṣe lọ déédéé mọ́. Anything tí ẹ̀dá bá ń ṣe níkọ̀kọ̀, ọjọ́ kan yóò hàn sí gbangba. Ni mo ṣe ní ẹ̀yin obìnrin tí ń ṣerú ẹ̀, ayé lọ́dà, ayé ọ̀làjú o, tá à ń dojú egbò délẹ̀. Láyé àtijọ́, àwọn ìyá wa kì í lé àti kọ́lé. Ìkọ̀ọ̀kan nínú wọn tí máa ń kọ́lé ńgbà náà, òun ni àwọn tí wọ́n móko tàbí tí wọ́n ń ṣòwò tí òwò wọn gbèrú dáadáa. Ńlẹ̀ fi máa rí pé ọkọ kọ́lé, ìyàwó kọ́. Kò rí bẹ́ẹ̀ nísìnyí o. Ìyàwó gan, àwọn obìnrin gan lè fẹ́ẹ̀ lè máa kọ́lé ju àwọn ọkọ wọn lọ láwọn àdúgbò kan. Ayé dáa náà ní ká pè é, ṣùgbọ́n majority àwọn obìnrin yẹn is either kí wọ́n máa dájọ́, kí wọ́n máa gba lóònù, kí wọ́n máa ṣe nǹkan kan ni wọ́n fi ń ṣe díẹ̀díẹ̀. Àwọn ọ̀bàjẹ́ tó táwọn ti sẹ̀yìn, àwọn tí wọ́n máa fọ́kẹ̀ lórí ẹ̀rọ ayélujára, àwọn ra lé 200 million, 500 million, máa ń gbé ẹ o, 500 kílẹ̀ gbé. Bẹ́ẹ̀ yẹn bá ní ₦500 million, bọ́ bá tún tòsí, ó yẹ kí wọ́n pa, kí wọ́n gé kélekèlé ni. Now, so ẹ̀yin obìnrin wọ̀nyí, ẹ dẹ́ díẹ̀díẹ̀. Nǹkan tó sátẹ̀ láyé òun náà ní kú. Ẹ ojú ń kẹ́ ẹ wọ́n wá ní àkíní gan ò ní ló pẹ́ ní ọ̀ mind. Ẹ wo, ìgbádùn dàbí alọ́mẹ́ ìfàtọ̀ kó jẹ́ pé ọ̀sẹ̀ kan péré mo fẹ́ fi lò, ẹ jẹ́ kí n lò ó kọjọ́dún kan péré. Ẹ wo, ti tẹ́ mi lọ́rùn bàbá, ẹ má worry, ẹ má worry. Sẹ́yìn lè láyé ní ṣe bẹ́ẹ̀ mi mo ní nǹkan mi. Èé o.
At the end of the day, kò sí nǹkan téèyàn fi agídí gbà tí ò ní ní repercussion. Wá tẹ́tí ẹ̀ bẹ̀lẹ̀ jẹ́ o. Kò sí nǹkan tí èso fúnni tí ò ní gbà lọ́pọ̀. Òun ní máa ń fún yàn lápá tọ́kì, yóò wá fi béèrè odidi màlúù, yóò fún ọ ní kẹ̀kẹ́. Ìgbà tó bá san padà, yóò wá fi béèrè jet. So ẹ̀yin ọmọdé ìsìn, ẹ̀yin ọmọge ìsìn, àwọn ọmọ tó pọ̀ sí jù, 20 something years, 14, 15, 16, 17, 18, 20 to 27, 27 gan ti serious, ọmọ 23, 24. So ẹ take it easy. Ìmọ̀ràn mi ẹlẹ́ẹ̀kẹta, ọ̀dọ̀ ẹ̀yin òbí lọ́lọ́sà, ọ̀dọ̀ yín lọ́lọ́mọ. Lóòótọ́, situation of the country ó ti turn gbogbo wa sí another thing entirely. Ńlẹ̀ fi máa rí nuisance lóríṣiríṣi social media, different things làwọn èèyàn ń ṣe. Eléyìí táwọn obìnrin ní gbàgbọ́ pọ́ jáwó, òun náà ní ká máa jùdí lórí TikTok, ká máa yídìí, ká máa sí àyálẹ̀, ká máa hook up. Wọ́n dẹ̀ ń rí í ṣe ń bẹ̀ lóòótọ́, ṣùgbọ́n wọn ò rántí mọ́ pé kò sẹ́ni tí fẹ́ fi irú ẹ̀ sáyà. Ọ̀kadà gbogbo òlúnu àti rí bẹ́ẹ̀. Ọmọ tí ń polówó ara ẹ̀ lórí social media, mo ti mọ̀ pọ́kadà ni. Ìwọ náà kàn fẹ́ ní taste ẹ̀ pé jáwó bó ṣe rí nítorí ló dúró, èso dúró dáadáa. Àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé wọn ò ní mind any amount láti désàlẹ̀ kòtò. Wọ́n wọbẹ̀, wọ́n jáde, any amount wọ́n ti san fún ọ, ó ti gbà. Kò sọ́kùnrin tí kì í fẹ́ bá obìnrin tí ń múra indecently, that is, obìnrin tí ń sí àyálẹ̀, tí ń waṣọ tí ò bokùn, tí ń waṣọ tó fìdí lẹ̀. Àṣà obìnrin tí yóò lẹ́run ojú tó ń ogun báyìí, tí yóò lu ti bíi mẹ́fà. Àwọn ọkùnrin kan máa ń like wọn, tí yóò wọṣọ tí yóò fi gbogbo ẹ̀yà rẹ̀ hàn já dáadáa. Àwọn ọkùnrin máa ń like ẹ, ṣùgbọ́n kò sínú wa tí fẹ́fẹ́ wọn lé. Mọ́sìmí gbọ́ o, àwọn ọmọbìnrin kan wà tó jẹ́ pé wọ́n máa ń wọṣọ tí ń fi ẹwà ara wọn hàn tàbí shape ara wọn hàn, tó dẹ̀ jẹ́ pé wọ́n tún decent, yes, tàbí tí wọ́n tún níṣẹ́ gidi lọ́wọ́, ó wà bẹ́ẹ̀ dáadáa, ṣùgbọ́n wọ́n kàn fẹ́ kó o rí ntí Ọlọ́run ṣe sí wọn lára. So but àwọn ladies tí ń bẹ níta nísìn, wọn ò lé iṣẹ́ kankan, owó ni wọ́n ń lé, owó lásán wọ́n ń lé. Wọ́n lè sọ fáwọn káwọn má fẹ́ yahoo boys o, ibi tó wà àwọn tí ń jáde nìyẹn o, because òun ló lè sanwó, àwọn guys yẹn ló ń sanwó. Ẹ̀yin kẹ̀, ẹ̀yin ò lè sanwó mi. Ah, oko ti dowó ìrìn èdè. Lóòótọ́ la máa ń sọ ńgbà tí a wà ní kékeré pé ọmọ èké ò mọ kínní lówó, kí n yọ pé ọmọ èké ọmọ kò gbẹnu mi, ọmọ èké ọmọ ìyá mọ̀ polówó, ó ń ké ìpẹ́ sí i, kò mọ̀ pé tóun bá dàgbà ní tóun ó fi máa jẹun nù. Meanwhile, kì í ṣe pé yóò sọra rẹ̀ dínà bìlà ń sọ ńgbà náà, ṣùgbọ́n tó bá ti wọlé ọkọ, ọkọ rẹ̀ ó máa tọ́jú ẹ̀, yóò máa ṣe òwò nílé ọkọ ẹ̀, ní tá a máa ń sọ ńgbà yẹn nìyẹn. Wẹ́ẹ̀ làkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. So ìmọ̀ràn mi fẹ́yìn òbí òní wípé ẹ dákun, ẹ dábọ̀, ọmọ yín ọ̀sàgbàfọ̀ ọ̀nkà sọ wálé, ẹ̀rọjú olè ẹ̀ mú ni o. Ẹ jẹ́ ká wà extraordinarily careful lórí àwọn èso tọ́lọ̀ ń fún wa. Ọlọ́run ò ní jájẹ̀bi. Àfúnsọ́ àfúntọ́ lásán ni wá o. Àwa kọ́ la ni wọ́n, bí kọ́sá wa gan kọ́ la nira wa. Ọlọ́run aṣẹ̀dá ló ní wá. Ọba tó ní wá òun, tó rán wa wá sáyé òun, ọ̀hún expect pé àwa jábọ̀ fóun. Ọ̀run rere lè má wà o, ọ̀run àpáàdì lè má wà, but still á jìyìn iṣẹ́ tá a bá ṣe ńjọ́ kan, because àsìkò ń bọ̀ tí ó kù àwa kù àwa nìkan nínú sàréè. Ẹ̀rù ń yọ mí bà bí mo bá rántí ọjọ́ àti rọ̀run. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi ejò, ẹ̀rù mọ̀mọ́ mọ̀mọ́ ń yọ mí bà.
Bí mo bá rántí ọjọ́ àti sùn o, yóò kè mí nìkan ní yàrá, gbogbo ayé àrèlé. Ìwà mi á bá mi dé sàrí òkú o, owó àtọmọ ò lè bá mi lọ. So Lẹ́kì Àjà VI, wọ́n ní ó ti ń di Sódómù àti Gòmórà bọ̀. That is, àwọn ọmọbìnrin wa, wọ́n ń bá ajá dàpọ̀, wọ́n ń bá ajá lò pọ̀, wọ́n ń bá ajá sí tuntun mẹ́lẹ́tò, wọ́n sì ń gba 1.2, 1.5 million naira lẹ́ẹ̀kan ṣoṣo. So ẹ jẹ́ ká máa yẹ àwọn ọmọ wa wò lóòrèkóòrè. Tọ́mọ bá ti dàgbà, tọ́mọ bá ti kọjá nínà, ó dàwò mọ́jú lóòótọ́ ni o, ṣùgbọ́n kò di àwòmọ́rọ̀ àwòmọ́rọ̀. Ẹ já máa bá wọn sọ̀rọ̀, ẹ já máa counsel wọn, ẹ já máa pè wọ́n sákèsí, ẹ já máa tọ́ wọn sọ́nà. Ẹ dákun, mò ń bọ̀ o. Ẹ dákun, ẹ dákun, ìṣẹ́jú kan o.
Investment Limited.
Solutions and Peace Properties, in conjunction with Agview Investment Limited, presents to you another irresistible property offers. Please note that due to the economic realities and high cost of building materials, we have reviewed the prices of some of our properties. You can now own a piece of Lagos mainland at Treasure Hilltop Estate, Alagbado, Ikola Road by command. Full plot now goes for 8 million naira, half plot 4 million naira. Three-bedroom bungalow carcass structure at 17.5 million naira, while three-bedroom duplex carcass now goes for 35 million naira. Three-bedroom bungalows in Akodo will now sell for 22.5 million naira, while four-bedroom duplex now sells for 47.5 million naira. Treasure Island Estate, Igbogbo, Ikorodu is selling fast at 8 million naira per plot, 7.5 million outright payment, and you can opt to deposit 1.5 million naira and spread the balance for 6 months. Three-bedroom apartment in Ilasamaja, Mushin goes for 32.5 million naira. Treasure Island Estate at Mowe Ofada Phase 1 Extension now sells at 6.5 million naira for two-bedroom bungalow carcass structure and 9.5 million naira for three-bedroom bungalow carcass structure. Bluestone Treasure Estate, Mowe Town now sells three-bedroom bungalow carcass structure at 17.5 million naira. Our three-bedroom bungalow classic design now sells at 22.5 million naira, while executive design sells at 25 million naira only. Oyo State residents are not left out. Treasure Island Estate, Moniya, very close to the Lagos Ibadan Railway Terminal, goes for 650,000 naira per plot, and you can deposit 50,000 naira and spread the balance for 12 months interest free. What are you waiting for? For enquiries, please call or WhatsApp Olushola on 0803 940 6444, 0803 940 6444, or visit our head office at number 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony, Lagos State, or our Ajah office at Etiosa Leaders of Thought Building beside Slot, Burger Bus Stop, Ajah, Lagos. You can also visit our website at www.agviewinvestment.com.
Solution Peace Properties in conjunction with Agview Investment Limited lónìí àní sin kọ́kọ́rọ́ kú o.
Solution and Peace Properties in conjunction with Agview Investment Limited.
Tèmi ni Godwem tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Ṣé wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀.
Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì tó bá fẹ́ tọ̀, á máa rí ìnira. Ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn. Ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement, ọkùnrin nìkan ló ń ṣe. Ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀, ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́. Gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow. Ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí ìtọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí. Ibikíbi tẹ̀ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ̀ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Abuja ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Sani gbogbo wọn ìgbà yíyá lọ, ìgbà Ọlọ́run láàkó yìí kù láyé ń bí. Tí mo bá níná ń jó lábẹ́ omi, ó yẹ kẹ́bi mi pé ń kẹrù wẹ̀wà.
Sọ́mọ wo wa níran ni Ọlọ́run.
Títọ́ ti kúrò nílùú Nàìjíríà.
Owó mọ̀ ń báyé àwọn èèyàn dúdú jẹ́.
Irọ́ làwọn olórí fi ń
Má jẹ́ kára máyé Ọlọ́run gbà wá o. Sọ́mọ wo wa níran ni Ọlọ́run. Dọ́là ń báyé àwa èèyàn dúdú jẹ́. Náírà ń báyé àwa èèyàn dúdú jẹ́. Owó mọ̀ ń báyé àwa èèyàn dúdú jẹ́. Má jẹ́ kára máyé Ọlọ́run gbà wá o.
Ìwà wọn máa bẹ̀bẹ̀ tán bá ti fẹ́.
Majority nǹkan tí ń ṣẹlẹ̀ lásìkò yìí ti jẹ́ ká kò jẹ́ ká nígbàgbọ́ nínú ibi tá à ń lọ lẹ́yìn ikú.
Tán bá dépò tán, etí wọn á di.
Because ká ní gbogbo àwọn èèyàn wọ̀nyí náà ni wọ́n rántí pé ìdájọ́ ń bẹ lẹ́yìn ikú, wọn ó ṣe dáadáa. Ó dàgbẹ́ ni pé everybody ti gbà wípé kò sí ọ̀run rere, kò sí ọ̀run àpáàdì, whatever tá a bá ṣe láyé náà làá gbà.
Lè wẹ̀yìn àwọn olóṣèlú wa nílùú Nàìjà, àfi kọ́lọ́run gbà wá lọ́wọ́ wọn, torí bí gbogbo nǹkan ṣe ń lọ yìí.
Ṣùgbọ́n ó yẹ ká táyé ṣe ni, kò yẹ ká wà nínú àwọn tí ó ba ayé jẹ́. Atáyé rọ bí agogo, à ń retí rẹ. Agbára tó ń ṣe ń bẹ lọ́wọ́ Ọlọ́run bàbá wa, bá wa ṣe o. Kò sí nǹkan tí wọ́n Ọlọ́run ò lè ṣe. Ọ̀rọ̀ Nàìjíríà dọwọ́ rẹ o. Ilé ayé àwọn ọmọ wa dọwọ́ rẹ, ọkùnrin ni, obìnrin ni. Aláàánú ni ọ́, bójú wọlé látòkè ọ̀run wá. Àsinmi àdúrà gbígbà dojúmọ́ Làwọn ẹlẹ́sìn mùsùlùmí wọ́n ń gbàdúrà, àwọn ẹlẹ́sìn kìrìsìtẹ́nì wọ́n ń gbàdúrà. Lẹ́lẹ́ tó túmọ̀ sí wípé ìlú àdúà, ilẹ̀ àdúà, orílẹ̀-èdè àdúà la wà. But unfortunately, our religious, our godly, we are just too religious but not godly. Ẹni ó bá wà godly kò ní lu ọmọlàkejì ẹ̀ ní jìbìtì. Ẹ̀ ń bá wà godly, pásítọ̀ tó wà godly kò ní ní nǹkan papọ̀ pẹ̀lú ìyàwó ọmọ ìjọ àbọ̀ ìyàwó ọmọ ẹgbẹ́ akọrin tàbí ìyàwó ọmọ tàbí ìyàwó pásítọ̀ ẹgbẹ́. Obìnrin tó wà godly kò ní ní nǹkan papọ̀ pẹ̀lú ẹlòmíì níta tàbí ẹni tó súnmọ́ ọkọ rẹ̀. Tàbí ọ̀rẹ́ ọkọ tàbí ọmọ ìyá ọkọ, ọmọ bàbá ọkọ, tàbí pásítọ̀, wòlíì nínú ìjọ tàbá ẹ̀fà tàbí imam. Ọmọ tó bá wà godly kò ní nígbàgbọ́ láti defraud èèyàn, láti lu èèyàn ní jìbìtì kóun ó lè gun mọ́tò. Ọmọbìnrin tó bá wà godly, honestly, kò ní gbé nǹkan ọmọbìnrin ẹ̀ kalẹ̀ fájá kó máa bá a lájọṣepọ̀ nítorí owó. Èèyàn tó wà godly ńkọ́ ni ó yanú lẹ̀ kẹ́nìkan máa gbọ̀nsẹ̀ sóun lẹ́nu. Ẹni tó wà godly ńkọ́ ní fi búrẹ́dì kan gbọ̀nsẹ̀ jẹ sẹ́nu. Ẹ̀ ń bá wà godly kò ní sọ ọmọlàkejì ẹ̀ níjàmbá. Èèyàn tó wà godly kò ní bọ́ ọmọlàkejì rẹ̀ yán òdì. Ẹ̀ ń bá wà godly kò ní rokúrò ọmọlàkejì tiẹ̀. Béèyàn kan bá wà godly kò ní pọnmi tán kó dodòrú. Ẹ̀ ń bá wà godly kò ní jẹ kọ́mọ́fẹ́ kẹ́lì kejì ọ jẹ. So our religious, our godly, almost every day làwọn èèyàn kan ń lọ church, ṣùgbọ́n ìwà nu wọn ò change látijọ́ tán ti ń lọ. Wáàsí, àsàlátù, tajud àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹlòmíì ò kí wọ́n ń bẹ̀, still oronú ẹ̀ ò kú ò. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ láti wá bá wa táyé wa ṣe. Gbogbo nǹkan tá a fi lè gbáyé rọrùn pátápátá lọ́lọ́run ọba ti fún wa, kó dá wa sáyé tiẹ̀ bá a ṣe fẹ́ gbáyé wa, ó kù sọ́wọ́ wa. Àkàndá n ò fẹ́ wọ́jìn púpọ̀, very quick one ni mo sọ, ṣùgbọ́n tí mo tún wò yìí, ó tún ti ń lọ sí, ó ti ń pọ̀ jù lọ́dọ̀ mi. Kékeré belenja òun náà ni mo fẹ́ ṣe. N tó gbé mi wá gangan òun ni pé wọ́n ní ní Lẹ́kì, Lájà, ní VI lẹ́ environment yẹn ṣá, àwọn olówó ńlá kan, àwọn billionaires, wọ́n ti ń sanwó fáwọn ọmọbìnrin tí wọ́n ń bájá lò pọ̀. Ìgbà tí wọ́n sọ fún lady yẹn lójú guy yẹn, guy yẹn ti ń bá reject ẹ̀. Lady yẹn ń béèrè lọ́wọ́ ẹ̀ pé why tó má bá mi kọ́ ₦1.5 million ń sọmọdé owó, màá ṣe náà, ó lè ṣe, màá ṣe sẹ́, má worry wo, má worry, máa ṣe, kò dẹ̀ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. So èyí tí mo gbọ́, tí mo rí, mo dẹ̀ ṣàlàyé fún yín pé èmi rí i. Bóyá ti recently wá ní o, bóyá eléyìí tó ti pẹ́ nìkan lèmi ò mọ̀. Mo rí i lórí ẹ̀rọ ayélujára, mo sì wádìí nípa rẹ̀, mo sì rí i, mo sì dímú. Kì í dẹ̀ sóríṣìí kan ni mo rí. Ó wà lọ́wọ́ mi, ṣùgbọ́n má béèrè lọ́wọ́ mi torí n ò ní fún ọ. So ọjà bó ti jẹ́ o, ọjà bó ti lóun ọjà. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV, Awikonko TV. Ẹwà Èdè Yorùbá TV, níbi tá a ti ń kà wọ́n ìwé aládùn lọ́lọ́kan ọ̀jọ̀kan, kákàwé bí ẹni pa àjọ kọ́ síbẹ̀ ni. Ìwọ náà yẹ̀ wò àwọn ìwé tí mo ti kà á bẹ̀, ọ́ láǹfààní, yóò dùn mọ́ débi pé ó fẹ́ ka gbogbo ẹ̀. Òwe Yorùbá TV ńlá ti ń sọ àwọn ìṣẹ̀lẹ̀ tó dìtàn, àwọn ìtàn tó yí padà tó dòwe. Ẹ rí i pé mo fẹ́ràn èdè àti àṣà Yorùbá gan ni. Oríkì Yorùbá TV ń bẹ̀rẹ̀ tí máa bá oríkì orílẹ̀ yín pàdé.
Comedy Magic TV tẹ́ bá fẹ́ wòrí apanilẹ́rìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, akérèkọ́rò akérèkọ́rò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ọmọ ẹ̀ ń bẹ̀. Èdè àti àṣà Yorùbá ò ní parun, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +234 904 851 9362, +234 904 851 9362. Ẹ má pè mí o, mi ò sọ pé ká ẹ pè mí o. Ẹ jẹ́ àjọ chat lórí WhatsApp. God bless you all. Ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, àjò wa ṣe o.
Àfàìmọ̀ kógun má wọ̀lú o, torí ààbò ìlú ti mẹ́hẹ̀ o. Agbénipa ti pọ̀ láàrin ìgboro, àwọn olè ti wá pọ̀ láàrin ìlú. Àwọn ọ̀dọ́ jáde ní ilé ìwé, wọn ò ríṣẹ́ ṣe, wọ́n ń rìn kiri. Ọ̀pọ̀ ọ̀dọ́ ti di yahoo kalẹ̀, ọ̀pọ̀ obìnrin ti daṣẹ́wó sí gbòòrò. Tọmọdé àtàgbà ló ń taraka, oníkálukú ń wá ohun tí ó jẹ. Bẹ́ẹ̀ lẹ́yìn kówó ìlú sàkó, wọ́n tún ní ẹgbẹ́ oúnjẹ fára ìlú, oúnjẹ òun gan lẹ́fẹ̀ẹ́ fi dìbò yẹn. Ìjọba, kí ló dé?
Ebi ń pọmọ Nàìjíríà o, ìyà ń jọmọ Nàìjíríà o. Ìjọba, kí ló dé tẹ́ ò fẹ́ ronú o? Polówó kan láàrin ẹgbẹ̀rún òtòṣì, òtòṣì ṣá ní gbogbo wọn là Pé ìgbà yíyá lọ o, ìgbà Ọlọ́run láàkú yìí kù láyé ń bí.
Ẹ̀yìn ìjọba.
Bàbá kẹrù inú ẹrú abàjẹ́, ẹni ìyáwù kó jáde wá sọ ta ló fẹsẹ̀ rú ní Nàìjíríà. Ṣebí yẹn gan ló fa wàhálà tó gun owó fi pọ̀ láàrin ìgboro.
Nígbà tí kò ṣiṣẹ́ fáwọn ọ̀dọ́, àwọn tó fẹ̀yìntì Oníbàárà ti pọ̀ láàrin ìlú.
Orí nǹkan jẹ. Wèrè ti wá pọ̀ láàrin ìgboro.
Kò sí wòsàn pípé fáìláìsàn. Ẹ̀yin olórí wa, sójú òtì yín ni. Ẹ wọ̀pọ̀ àwọn ọmọdé, wọ́n ń rìn kiri, wọn ò rówó ràn wọ́n lọ sílé ìwé. Àwọn ọmọ tí yín bẹ nílùú òyìnbó. Ìjọba, ẹ ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run, kẹyẹ parọ́ fọ́mọ Nàìjíríà mọ́.
Bẹ́jọ́ bá ń gbé 30 million mi, tádìyẹ ń gbé 30 million mi, tínà kì í gbé 30 million mi, tọ́mọ èèyàn ò dẹ̀ rówó mú gàrí.
Ìlú àbàjẹ́, mo fẹ́ kẹ́ rántí o pé Nàìjà ti fẹ́ pín sí ọ̀nà.
Ó fẹ́ pín yẹlẹyẹlẹ ni o.
Nàìjíríà ká o.
Ìjọba, kí ló dé?
Ọmọ Nàìjíríà o, ìyà ń jọmọ Nàìjíríà o. Ìjọba, kí ló dé tẹ́ ò fẹ́ ronú